Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àtúnṣe tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ bàbá Ọ̀yọ́túnjí tí wọ́n kú, òun ni Awíkonko tún ti jáde báyìí o. Awíkonko ní ìyàwó bàbá yìí náà tún ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn o. Ní tó wá ń yà wá lẹ́nu ni pé látìgbà tí wọ́n ti ń fa ọ̀rọ̀ wọn na bàbá ọba Ọ̀yọ́túnjí ní ọ̀dọ̀ Aláàfin, àbí wọn ò na bàbá Ọ̀yọ́túnjí ní ọ̀dọ̀ Aláàfin, tí Awíkonko àti ààrẹ Àmọ̀rúfù ti ń bára wọn fà, èyí tó wá ṣèyàlẹ́nu ni pé kí ló dé tí àgbọ̀ kínní ní everywhere? Kí ló dé tó ń dá láti sweep under the carpet? Odidi èèyàn ló kú náà, wọ́n tún wá ní odidi bàbá ọba now. Wọ́n ń sọ pé bóyá nínà ló jẹ́ kí bàbá yìí kú, àbí wọ́n fi nǹkan nà wọ́n láàfin. Àjẹkí lánàá ọmọ kú lé níta ní ọ̀pá jẹ́ àná ló pọ̀ ọmọ jẹ. Nísìnyí wọ́n wá níyàwó bàbá yìí sick, pé wọ́n fi bóyá wọ́n fi nǹkan nà wọ́n ní, allegedly ni bọ̀ ni wọ́n ní wọ́n jọ wà ní ibi tí wàhálà yìí ti ṣẹlẹ̀ ní ààfin bàbá ẹ, ní ààfin Aláàfin Ọ̀yọ́. But nísìnyí wọ́n tún ti ń pariwo pé woman yìí tún ti ń sick. Ṣé bí woman yìí náà tún ṣe máa lọ bẹ́yẹn tí gbogbo nǹkan máa kàn quiet bẹ́yẹn ni? Ṣèyí Mákindé lè láwọn ò rí gbogbo kínní lórí ìlà. Wọ́n máa ń ní àwọn digital department ẹ, gbogbo nǹkan tó máa ń lọ nínú ìlú náà máa fi tó wọn létí. Why tí anybody ò gbé ìgbésẹ̀ láti investigate case? Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Awíkonko, because last program tá a ṣe, wọ́n fẹ́ try to arrest Awíkonko pé wọ́n try láti broadcast nǹkan tó ń ṣẹlẹ̀ nípa matter yìí ní ààfin Aláàfin, but reality ò ní kọ́ máa sọ̀hún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Awíkonko, nǹkan tó ń ṣẹlẹ̀ sí ìyàwó bàbá Ọ̀yọ́túnjí as of right now.
Ẹ jẹ́ kí n ṣe gbogbo ọmọ Yorùbá ní pẹ̀lẹ́. This is a very quick one, very very quick one. Tẹ́ bá rí topic program mi, ẹ ti rákọ létí mbẹ́mbẹ́. Mo ní kí n wá sọ fún yín ni wípé ìyàwó bàbá ọba Ọ̀yọ́túnjí, ó máa yẹn nílò àdúrà, because bóyá látàárọ̀ àná ló ti wà ní dùbúlẹ̀ àìsàn, ó ti wà lọ́sípítù. So n tó ríra jọ sí lára, kò sẹ́ni tó mọ̀ o. Ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n bòmí mọ́ra kí n pa ọ́ làrùn ń wé. Ẹni ó bá dé nǹkan mọ́ra yóò bá rẹ̀ ń bẹ̀ o. Ètí tó bá gbà lọ, ó yẹ kó gbà bọ̀. Òun àtọkọ ẹ̀ ni wọ́n jọ lọ sọ́yọ́ọ́ tí wọ́n fi ní wọ́n lu ọkọ ẹ̀ lọ́yọ̀ọ́. Ràbọ̀ràbọ̀ ràbọ̀ràbọ̀ ẹ̀ lọ́kọ ẹ̀ bá kú. Ẹ rí i pé ńgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, gbogbo akọ́kọ́ sọ wípé àwọn tó kù náà kí wọ́n ṣàyẹ̀wò ara wọn, ká mọ condition tí wọ́n wà. Gbogbo wọn làwọn wà òkè, pé kó má jẹ́ wípé gbogbo wọn ni wọ́n lù ní nǹkan. So mi sọ wípé bóyá èèyàn ló lu ìyàwó bàbá ọba ní nǹkan, mọ́ sì mí gbọ́ o. Ṣùgbọ́n ṣé kìí ṣe pé wọ́n lu àwọn náà ní nǹkan? Ṣé kìí ṣe pé òun ló ẹ̀sẹ̀ ríra jọ? That is number one. Secondly, ṣé ìrònú ni, ṣàìsàn míì ni tó fẹ́ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àbí ràbọ̀ràbọ̀ tí ibi tí wọ́n lọ òun náà ló ṣẹlẹ̀? My own is to just come and tell you wípé ìyàwó bàbá ọba náà, òun náà ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ o. Àìsàn tí ò gbóògùn, Ọlọ́run ní fi ṣe wá o. Ọlọ́run ní fi ṣe wá ṣe sábàbí aburú. Níjọ́ tẹ́bi ọ̀pọ̀ náà ànírìn lọ́nà, ìjọ́ tẹ́bi ọ̀pàlẹ̀ àní sínlé, àní ṣe kòńgẹ́ aburú. Ẹsẹ̀ ni màálùú fi rìn lọ síbi tí wọ́n ti pa. Ọlọ́run ní jẹ́ kẹsẹ̀ wa ó ti wá débi tí wọ́n ti pa wá. Bàbá ọba ò rò bẹ́ẹ̀ o, ìyàwó ẹ̀ ò rò bẹ́ẹ̀ o, ẹbí ẹ̀ ò rò bẹ́ẹ̀ pé yóò yá báyìí. Lóòótọ́, àárín àṣubú ṣeré kábìlìta ṣe ká dọ̀bálẹ̀ káká ní ẹni alágẹmọ tí ń fẹ̀sọ́ rìn ń kú, ambos bọ́sẹ̀ ọ̀pọ̀lọ́ tí ń jẹra rẹ̀ mọ́lẹ̀. Kò síbi tí kò ti lè pa ni, kò sígbà téèyàn ò lè kú. Nǹkan kan máa ṣe sábàbí àwọn nǹkan kan. Yorùbá kan sọ wípé tí kú ọba pa ni, ó yẹ kó jẹ́ kú re. Kò sẹ́ni tí wù kó kú sójú ogun. Gbogbo àní máa ń gbàdúrà ká fọwọ́ rọrí kú. Igi dá lóko ọ̀pọ̀ ọmọ alára méje ìbẹ̀rù lájẹrò fi kó tiẹ̀ jù síyẹ̀wò àjájìn ọ̀pọ̀ ọmọ ajérò sọnù.
Ó túmọ̀ sí pé ikú ń bẹ nílé, ikú ń bẹ lóko, ikú ń bẹ lẹ́sẹ̀ kúkọ́, ń bẹ lọ́nà jíjìn. Bí eré bí àwàdà, bàbá ọba ti lọ. Bí eré bí àwàdà, ìyàwó ẹ̀ wà ní dùbúlẹ̀ àìsàn. Kọ́lọ́ má jẹ́ kó rí bá a ṣe ń rò ó, kọ́lọ́ má jẹ́ kó rí bẹ́ẹ̀ o, kọ́lọ́ má jẹ́ ká gbúrò aburú láti ọ̀dọ̀ wọn, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sún mọ́ wọn ló dàbí ẹni pé wọ́n fẹ́ wà compromised. Ọ̀rọ̀ tí débi sísọ tó bá dójú sísu fùrọ́là ní tèmi kàn ní kí n sọ fẹ́yìn èèyàn ni pé ẹ ń bá màdúrà gbà kẹjọ, torí Ọlọ́run, ẹ fi àdúrà ran ìyàwó bàbá ọba lọ́wọ́. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. A ní fira wa dárò ara wa. Kò ní da ká gbọ́ pé bàbá ọba kú láì tí ìtọ́jọ́, láì tí ìtósù. A ní gbà burú sẹ́nì kankan lágbára Ọlọ́run. Kò jù bá ń lọ o. Mo ní kí wọ́n sọ fún yín, etí tó bá gbà lọ ìmọ̀ ń gbà bọ̀, àti pé ńgbà tí ó dìgbà náà pé ẹ kí wàá dé tẹ̀ kí gbàjarè, kí ló dé tẹ̀ sọ fún wa, kí ló dé tẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀, kí ló dé tẹ̀ bò mọ́lé. So n tí mo mọ̀ ni pé láti àárọ̀ àná n ta pè ló ti wà lọ́sípítù. So títí ìrọ̀lẹ́ málẹ́, expectation wa ni wípé ká lè pè ká lọ gbá làáfíà àlàǹfààní o. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. God bless you all. Kò jù bá náà lọ o. Just to come and inform you ibi tí nǹkan dé dúró lọ́rọ̀ ìrìn àjò bàbá ọba àtìdílé ẹ̀. Gbogbo àná lágbọ́n kan tó ṣẹlẹ̀. Ìdílé wọn wà nínú ọ̀fọ̀ tẹni wọn tó lọ. Kò ní dáa ká tún jókòó mi lágbára Ọlọ́run. Ọlọ́run ní jó ṣẹlẹ̀, kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ o. Àwa náà dẹ̀ ní fi rú ẹ̀ gbà o. God bless you all. Ẹ ṣe púpọ̀ o. Ó dàbọ̀ o.